Lift our voice and appreciate Him and give that honor to Him. Láti fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Let's lift our voice to Him. Jehovah God, we thank you. Olúwa, gbé ọ ga fún oore rẹ lórí ayé wa o. Olúwa, yìn ọ́ lógo. Àpáta ìgbàlà ńlá, yìn ọ́. Let's lift our voice and appreciate Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣe ohun ńlá lórí ayé wa. Let's lift our voice and give that honor to Him. Let's give honor to whom is due to receive it. Ẹ ká fọpẹ́ fún ẹni tó tó láti gba ọpẹ́ yìí, ẹni tó tó láti gba ìyìn, ẹni tó ní gbogbo agbára àti gbogbo ògo lọ́wọ́. Ọlọ́run Ísírẹ́lì, Jésù ṣe lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ààbò rẹ̀ tó péye lórí ayé wa. Olùgbàlà, ó ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó ṣe. Ẹni mímọ́ Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, a gbé ọ ga. Ẹni mímọ́ Ísírẹ́lì, a fi ọpẹ́ fún ọ. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ ló tó bẹ́ẹ̀ láti gbà á. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn. Ó jẹ́ tìwọ Jésù. Let's thank Him fún oore ọ̀fẹ́ èyí tó fún wa, èyí tó kà wá mọ́ wa láàyè, fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Let's appreciate Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Olúwa ṣeun o. Akọ́dá ayé, ó ṣé o. Ọlọ́run ìgbàlà, ó ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀, ó mà ṣe. Lift your voice, bless Him, give that honor to Him. Let's give that thank Him. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò láti ní ìbẹ̀rẹ̀ oṣù ọdún yìí, láti oṣù kínní di oṣù kẹsàn-án. Ẹni tó pa wá mọ́, ọba tí ò jẹ́ kí ewu òru kó wu ayé wa. The Lord that always there for us, ọba tó wà níbẹ̀ fún wa. That always fighting our battle. Ọba tó ń jà fún wa ní gbogbo ọ̀nà. Let's lift our voice to God. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Pé ó ṣé, ọba ìgbàlà ńlá. Ó ṣé, Ọlọ́run ńlá. Ọlọ́run ìwòsàn, ó ṣé. Akọ́dá ayé mi, ó mà ṣe. Ọlọ́run gbogbo, ó ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. For what God is doing in our life. Fún tí ó tún ṣe ní oṣù yìí, oṣù ọ̀tún yìí. And for what he will do in this new month. Ẹ ká fi ọpẹ́ fún Ẹlẹ́dàá. Ọlọ́run ó ṣé o. Ayé fẹ́ kó parí ní January, Ọlọ́run ni ò gbà. Wọ́n tún lé pẹ̀ February, Ọlọ́run ni ò gbà. Títí di àkókò yìí, bẹ́ẹ̀ ni kò sì ní gbà. Torí pé àánú rẹ̀ dúró láéláé. Because of his mercies endure forever. Ẹ ká mọ rírì oore Ọlọ́run láti dá gbogbo ọpẹ́ padà fún Ọlọ́run yìí o. Láti dá gbogbo ògo fún padà fún. Gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ọlá yẹ, gbogbo ògo yẹ Jésù. Alágbára gíga, alágbára gíga, Ọlọ́run ìmọ́lẹ̀, ó ṣé. Jésù, ọpẹ́ ni mo mú wá fún ọ. Ìyìn ni mo fún ọ ní ìrìn àjò ayé wa, ìrìn àjò ayé àwọn èèyàn yìí. Ọba tó wà ńbẹ̀ fún wa. Ọba tó dó tì wá. Ó ṣé bàbá. Jésù, ó ṣé o. Ẹ wólẹ̀ fọ́ba ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ní àtẹnigbani. Ó gbénú ògo, ẹlẹ́rù níyì. Ẹ̀sọ́ tí parẹ́, ẹ̀sọ́ tó rẹ̀. Ìmọ́lẹ̀ láṣọ rẹ̀ ìbú wa ọ̀run. Àrá sán ní kẹ̀kẹ́ ẹrù ìjẹ́. Ipa Wólẹ̀ f'Olódùmarè. Ẹ wólẹ̀
Fọ́ba wa ológo jùlọ.
ológo Ẹ kọrin ipá
Àti ìfẹ́.
Ẹ wólẹ̀ fún Jésù.
Ẹ wólẹ̀
Oore ńlá
fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá
àti ẹ̀yin Olúwa o. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ
Kọrin ipá àti ìfẹ́.
Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọlá, fún oore ńlá tó ṣe mú. Dúpẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe fún ọ, fún oore ọ̀fẹ́, fún àánú tó arígbàsẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Lift your voice and thank him. Oṣù kẹsàn-án ó tún mú ẹsẹ̀ rẹ léyìí. Mo sì ní ìgbàgbọ́ pé oore ọ̀fẹ́ tó dájú èyí tó fi mú ọ wọnú oṣù yìí, oore ọ̀fẹ́ náà yóò wà fún ọ láti parí rẹ̀. O ò ní, o kò ní, oṣù yóò ní jópin tiẹ̀. Oore ọ̀fẹ́ tó bá mú ọ láti January wọnú oṣù yìí yóò mú ọ ju oṣù yìí lọ. Fi ọpẹ́ fún Olúwa. Dúpẹ́, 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 dúpẹ́ rẹ. Kábíyèsí o ṣé o, bàmí o. Alágbára gíga o. Olódùmarè bàbá. Ẹ̀yin Olúwa títí láéláé. Títí láéláé, títí láéláé. Óyá, óyá o, títí láéláé. Títí láéláé, títí ẹ̀yin Olúwa títí láéláé. Títí láéláé,
Títí láéláé.
Lórí ọmọ
Títí láéláé.
Títí láéláé, Ẹ̀yin Olúwa o.
Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé.
Bóyá Fọwọ́ rẹ̀ yin Olúwa sẹ́ o.
Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé.
Ẹ̀yin Olúwa
Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé.
Fọwọ́ rẹ̀ yin Olódùmarè.
Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé.
Ẹ̀yin Olúwa bàbí
Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé.
Ńlá tó ṣe Olódùmarè.
Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé. Títí láéláé.
Ó yọ̀.
Títí.
Jésù mo máa dúpẹ́ o, ó yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó yọ̀.
Yọ̀. Jésù mo máa dúpẹ́ o, ó yọ̀.
Ọpẹ́ ni mo mú wá.
Jésù ló ṣoore fún mi o.
Òní mo yọ̀. Jésù mo máa dúpẹ́ o, ó yọ̀. Abániṣe Jésù ló ṣoore fún mi o,
Ó yọ̀.
Óyá, óyá, óyá.
Jésù mo máa dúpẹ́ o, ó yọ̀. Jésù ló ṣoore fún mi o.
Abániṣe òde ọ̀run tó bá ọ ṣe o.
Mo máa dúpẹ́ o, bóyá. Jésù ló ṣoore fún mi o.
Let's lift our voice and give that honor to Him. He wants all the glory. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe o. Ọba ńlá, o ṣé o, ọba tó pọ̀ nípa ti agbára yìí. Kábíyèsí, a dá gbogbo ọpẹ́ fún ọ. A dá gbogbo ìyìn fún ọ. Fún oore ńlá tó ṣe, bàbá. Fún oore agbára ìwọ Ọlọ́run. Fún ìmọ̀ Ọlọ́run, for that your word over our life. Fún ìdarí ọba tó òjòjì kòtò ayé. Ayé kúkú gbẹ. Ọlọ́run ní òjòjì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ọ̀tá kúkú gbèrò rẹ̀. Ọlọ́run ní ò fi ọ́ lé wọn lọ́wọ́. Let's thank him. Let's return all the glory back to him. Ọ̀pọ̀lọpọ̀ ogun tí a fojú ló pọ̀ jù. Èyí tí Ọlọ́run bá wa jà. There are many battle, unseen battle, that God has won the battle for us. Torí pé àti ẹ̀rí. Àgbà Ọlọ́run ò ṣe kankan náà ayé mi. Àgbà ká ní mo ṣe ọ lójú lánàá ni ò bá mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Wọ́n tó pa Ísírẹ́lì mọ́ náà ló pa ayé mi mọ́. Wọ́n kì í tó gbé, wọ́n tí kì í sùn. Lift your voice and give that honor to the Lord and say to him, "I appreciate you." Ọlọ́run, mo mọ ohun tó ṣe. Bí mo tilẹ̀ tí ì fojú ara mi rí, dúpẹ́ fún ìyanu tó ṣe. Eléyìí tí mo fojú rí, eléyìí tí mi ò fojú rí ló pọ̀ jù. Jésù ṣe o. Ewu nínú àjò pa mí mọ́ lọ́wọ́ gbogbo. Àlọ àtàbọ̀. Ẹ oní òun pa àlọ àtàbọ̀ rẹ mọ́ láti sísìn lọ àti títí láéláé. Lift your voice and give that honor to the Lord and appreciate him for what God has done in your life and for what he will do. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ kó gbóhùn mi ní àárọ̀ yìí. Ẹ o, every sin that's in my heart. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ kí ọwọ́ àánú agbára rẹ kàn mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ kí oore rẹ tọ̀ mí wá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ kí n rí ìṣẹ́gun ìwọ Ọlọ́run. Gbogbo tó lè dí ọ lọ́wọ́ nínú ayé mi bí ẹ̀ṣẹ̀. Olúwa ràn mí lọ́wọ́. Mo sátọ̀ wá, Olúwa dáríjì mí. Ask the Lord, the Lord God of heaven, to forgive every sin that may be, that can hinder us, that can hinder our prayer before the Lord. Gbogbo tí ò ń jẹ́ kí àdúrà gbà. Gbogbo tí ò ní jẹ́ kí ògo Olúwa farahàn. Ẹ pe orúkọ Jésù. Ẹni wọn Ísírẹ́lì, Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Let us begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive every sin. Ọlọ́run, gbogbo àṣírí mi gbogbo. Èyí tí ò ní mú mi gbóhùn Ọlọ́run. Èyí tí ò ní jẹ́ kí ìyanu rẹ farahàn lórí ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord should forgive every sin. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo èrò mi gbogbo tí ò ń ṣe tìwọ Ọlọ́run. Ẹ̀jẹ̀ rẹ kó pa mọ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ tú ọkàn mi ṣe. Dá ọkàn àyà tuntun sínú mi. Create a new heart in me. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá ọkàn àyà tuntun sínú mi. Every heart of stone, gbogbo ọkàn òkúta. Olúwa fọ́ tútú. Gbogbo ọkàn òkúta. Olúwa fọ́ tútú. Orúkọ Jésù dáadáa. Rípa torí máa ṣáìdà. Gbogbo ọkàn òkúta. Olúwa fọ́ tútú. Gbogbo ọkàn òkúta. Every stony heart, Lord, break it. Give me the heart of flesh. Ní orúkọ Jésù. Give me that a new heart. He's told us that he's going to create a new heart in us. Create in me. Dá ọkàn àyà tuntun sínú mi. Orúkọ Jésù dáadáa. Create me a new heart in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. The Lord should create in you a new heart, a heart for love, a heart for the things of God. Ọkàn fún Ọlọ́run, ọkàn fún Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ọkàn fún Ọlọ́run. Let's pray that Lord should create in us that heart, the heart for love, heart for the things of God, fún ohun tí Ọlọ́run, fún ìfẹ́ tí Ọlọ́run, fún ìṣe tí Ọlọ́run.
Lord, create in me the heart. Ikalaba sonto yaba. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, dá ọkàn tuntun sí ọkàn mi lónìí. Create in me a new heart. The heart for you. Ọkàn fún ìwọ Ọlọ́run. Ọkàn fún ìwọ Ọlọ́run. Ọkàn fún ìwọ Ọlọ́run. Ọkàn fún iṣẹ́ rẹ, bàbá. The heart for the things of you. The heart of obedience. The heart to submit in the name of Jesus. The heart to obey your will. No matter what. Ọkàn tí ń tẹ̀lé ọ dópin ní orúkọ Jésù. Olúwa, yọ̀ǹda fún mi ṣẹ́. Tú mi ṣe, bàbá. Tú ayé mi ṣe. Tú iṣẹ́ mi ṣe. Tú ọkàn mi ṣe. Tú èrò mi ṣe. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. The Lord begin to change a new transformation. Rapatoliaba. Ní orúkọ Jésù. Gbogbo ọkàn ẹ̀ṣẹ̀ mú kú. Ripatoli masaida. Come into my heart. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa, ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ wá. Jẹ́ n rí ọ nínú oṣù yìí. This is a new month. Ẹnìkan ti rí oṣù, ẹnìkan ni mo rí pé ó ti rí oṣù yìí kọjá parí pátá, tó ti parí oṣù yìí already. Gbogbo every minute, every hours in it, òun ti rìn kọjá. Òun náà ni Jésù. Ó ti rin oṣù yìí kọjá already. Tó mọ ohun tó wà bẹ́ẹ̀. Ẹ ká porúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá ní oṣù yìí. Bá ayé mi pàdé sẹ́. Nínú oṣù yìí, bá mi pàdé. Nínú oṣù yìí, bá ayé mi pàdé. Ọlọ́run fẹ́ kó bá ayé mi pàdé ní ìdí tí mo fi ké pè ọ́ láàárọ̀ yìí nìyẹn. Ìdí mo fi fi ọ̀nà ẹ pé orúkọ Jésù. Mazuka táyà. Ìdí mo fi ké pè Olúwa bá mi pàdé ní oṣù yìí. Oṣù kẹsàn-án rèé in the year of 2021. Ọ̀run kọ́ kí Jésù bá ayé ẹ pàdé. Ẹ pé orúkọ Ọlọ́run kó bọ́ ọ pàdé. Olúwa, bá mi pàdé níbi àyè ńlá. Ọwọ́ àṣeyọrí kó wọnú ayé mi lọ́nà oṣù yìí. Ẹ pé orúkọ Jésù. Kàtólì máa sóńtòlì máa kàtàyàbá. Rìpàtótè máa ṣẹ́ndéyàbá. Ọlọ́run, mo tọ̀ wá ní oṣù yìí, bá ayé mi pàdé. Ẹ pé orúkọ, the Lord should meet with you. Nínú oṣù yìí ni kó bọ́ ọ pàdé. Nínú oṣù yìí ni kó gbé àṣeyọrí lé ọ lọ́wọ́. Nínú oṣù, ní orúkọ Jésù, kó ṣe ohun tuntun kan. Ẹ pé orúkọ Jésù. Màkàlì Masáìdàbà. Ọlọ́run, mo fi oṣù yìí lé ọ lọ́wọ́. Mo tọ̀ wá bẹ̀ ni. Bẹ́ẹ̀ kó fẹ́ rí ọ ní oṣù yìí. Mo fẹ́ rí ọ nínú agbára rẹ. I want to see you in your power. Mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun nínú oṣù iṣẹ́. Mo fẹ́ kó gbórí lé mi lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. That you want to experience the power of God. That you want to experience the glory of God. Bẹ́ẹ̀ kó bá ayé mi pàdé. Bẹ́ẹ̀ kó gbé ayé mi dìde. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́.
Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá.
Óyá, óyá,
Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́.
Mo ti fọ̀rọ̀
Mi lé ọ lọ́wọ́ o, bàbá. Ọ̀rọ̀ ayé mi tí ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́.
Abániṣe.
Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá.
Ọ̀rọ̀ ayé mi
Tí ó ń fẹ́ àtúnṣe.
Elédùmarè, bá mi yanjú rẹ̀.
Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá.
Àlà tó fẹ́ bá sọ pé kò ṣe gbọ́. Gbàdúrà, àlà tó fẹ́ sọ fún sẹ́. Ọ̀rọ̀ ayé mi o, ọ̀rọ̀ ayé ọmọ gbogbo. Ọ̀rọ̀ iṣẹ́ náà, ọ̀rọ̀ ayé wa, Olódùmarè. Ó dá kó dá sí, Olódùmarè sẹ́. Ó dá kó mú ìyanu jáde bàbá mi. Bàbá, mo ti fọ̀rọ̀ mi
Lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé Mi lé ọ lọ́wọ́. Mi lé ọ lọ́wọ́ o bàbá. Fẹ́ àtúnṣe. Bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Ó ń fẹ́ àtúnṣe. Elédùmarè bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fara mi lé ọ lọ́wọ́ o bàbá.
Ọlọ́run, gbogbo ẹrù wo tí ayé mi ń gbé kiri. Olúwa, gbẹrù olórí mi lónìí. Olúwa, mi gbọ́dọ̀ tún gbé ẹrù yìí jáde o. Gbogbo ẹrù wo tí ayé mi ń gbé kiri. Take away every load from me. Ẹnìkan gbàdúrà. Ọlọ́run gbẹrù lórí rẹ lónìí. Ẹni tó gbé kiri. Kí Ọlọ́run kó gbẹrù lórí rẹ sẹ́. Gbogbo ẹrù tí ayé mi ń gbé kiri. Gbogbo ẹrù tí mò ń gbé kiri. Gbogbo ẹrù tó wọ ìpín mi lọ́rùn. Ìkà bàbà ó sàtáyàbà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run gbẹrù olórí mi lónìí. Take away every load of my life. Gbogbo ẹrù tí ò jẹ́ rárá. Gbogbo ẹrù tó tí ayé gbẹrù mi tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé. Èyí tí ò jẹ́ kó lè ṣe ohun tó yẹ kó ṣe láyé. Ẹ pe orúkọ Jésù.
Masetelebo labredo siketelebo makikatelegaba rekataka palaba reketekelebo kopolaba lakotokotekeleba rakatekelebo lórúkọ Jésù makotoriabakasaka lórúkọ Jésù rikatekeliaba gbogbo ẹrù wò kọ́dà riketekaba lórúkọ Jésù, lórúkọ Jésù gbàdáyà gbogbo ẹrù wò àṣetì àmúbọ̀ lórúkọ Jésù nínú ayé mi lónìí, lórúkọ Jésù makadoya katekerea lórúkọ Jésù makatikeleba lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù mazikotoyaba lókotekeriaba lórúkọ Jésù makabrado kapayaba oradagalaba ọ̀rọ̀ ayé mi rè bàbá lórúkọ Jésù mata tètètètèkẹtẹ labrado kabagaba lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù ọ̀rọ̀ ayé mi dọ́wọ́ rẹ bàbá lórúkọ Jésù makoto kokokotokota riketeketekedebo lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń bá ayé mi lérí. Olúwa, gbà mí lọ́wọ́ ipá aléni kiri. Deliver me from the heavy power that is pursuing my life. Ẹ gbà mí lọ́wọ́ ipá tí ń lé ayé ẹni kiri. Ogun ayé yẹn kó padà, gbogbo ìpòrú ọkàn. I'm talking to somebody. Gbogbo tí ò jẹ́ kí yẹn ní àlàáfíà ọkàn yẹn, tó ò jẹ́ kí yẹn ní àlàáfíà ọkàn. Gbogbo ìpòrú ọkàn kó dákẹ́jẹ́ lónìí. Ẹ porúkọ Jésù lọ́wọ́ agbára tí ń lé mi kiri.
Jésù.
Ogun náà padà. Mi ì gbúdọ̀ rí ogun inú oṣù yìí.
Lórúkọ Jésù.
Mi ì gbúdọ̀ rí ọmọ.
Lórúkọ Jésù.
Oṣù tuntun rèé.
Lórúkọ Jésù.
Ayọ̀ mi tó kún.
Lórúkọ Jésù.
Oṣù tuntun rèé.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ayé mi tó dára.
Lórúkọ Jésù.
Oṣù tuntun rèé. Ẹ gbé orí mi sókè.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Mazoko tóní masaya.
Lórúkọ Jésù.
Ní oṣù yìí,
Lórúkọ Jésù. Mashika tata kata kata kata. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Nínú oṣù yìí ní bàbá. Lórúkọ Jésù. Ẹ gbórí wa sókè bàbá. Ẹ gbórí ayé àwọn èèyàn sókè. Lórúkọ Jésù. Ẹ fa wá àwọn èèyàn sókè. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ lànà àbáyọ fún ayé wa lónìí o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Olúwa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Làgàdà yagadagaba. Lórúkọ Jésù. Làkàtòkòpò kàtékétékété. Reketeketeketeke makotoko bredagaba. Leketoko poragaba. Lórúkọ Jésù. Làgàdégalabagaba. Mazekotoko tekelebo. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Rakateketeketekebo. Magodo gagabagaba. Lórúkọ Jésù. Rekapatokapakatayaba. Reketekentekabo. Mazeketekelegaba. Lórúkọ Jésù. Ó yá ṣẹ́nu ayé wa lónìí. Lórúkọ Jésù. Olúwa ṣẹ́nu ayé wa lónìí. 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 Nínú ayé ọmọ wa lónìí. Lórí iṣẹ́ wa lónìí. Lórí ilé wa lónìí. Lórúkọ Jésù. Ní kabagabagaba. Lẹ́gàdàgabagaba. Reketeketebo.
Orúkọ Jésù Kristi. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú.
Jésù.
Gbogbo táyé tó ló kó ta kókó, ọ̀pọ̀lọpọ̀ wọn á ta ayé rẹ̀ ń kókó. Ọ̀pọ̀lọpọ̀ wọn á ju ayé ẹ̀ sómi. Ọ̀tọ̀ pé kó lè má rí nǹkan kan rí mú láyé ẹ̀. Ẹlòmíì wọn á ka ayé ẹ̀ mọ́lẹ̀ pé kó má lè dìde láyé. Ọ̀pọ̀lọpọ̀ wọn á ka ayé ẹ̀ mọ́gi kó ṣáà lè má rí nǹkan kan ṣá. Ọ̀pọ̀lọpọ̀ wọn á máa wòran rẹ̀, wọn á káyé má lè rí, wọn á gbé pamọ́ kí ayé má lè má kó má lè má kó má lè dá mọ̀ fún rere.
Ayi Masida.
Ẹ pe orúkọ Jésù.
Repotoria mashida.
Gbogbo iṣẹ́ òkùnkùn lórí mi lónìí.
Ayagaba.
Olúwa jọ̀ọ́
Rekaba sondia.
Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí.
Lórúkọ Jésù.
Gbogbo iṣẹ́ ẹni Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi.
Ai makaili masida bakoli bakauli masida pori kauli masaida bakali masida.
Olúwa jọ̀ọ́ bàjẹ́. Olúwa sọ́ di asán.
Ire bakoli masida bakali masida bakushatalaba.
Gbogbo tí ọ̀tá ṣe. Ẹ pe orúkọ Jésù.
Rika peori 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 masida bakauli masaida bakauli masaida.
Every works of the enemy.
Ripetori masida kauli masida bakoli masida bakali masaida. Aile mekori masida bakoli masaida bakali masaida. Ripote keli bakunda liba kushatayaba. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn pátápátá. Reketeketeketeke. Magagadagadagaba. Reketeketeketeketeba. Mashekatokotokaba. Reketeketeketeba. Lórúkọ Jésù kó bẹ̀ sí dasa nínú ayé wa lónìí o. Repato yamakoteketeketekebo. Lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn pátápátá. Indaya idaba osagbogaba. Rekentoliama kushandeya. Reketoriama kompeliaba. Lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ agbára òkùnkùn lórí ayé wa lónìí. Ó yá sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé wa lónìí. Olúwa bẹ̀ sí sọ di asán. Nínú ayé ọmọ, nínú ayé ọkọ. Lórúkọ Jésù. Olúwa sọ di asán láàárọ̀ yìí. Yídà àyàmà kúṣàǹdà yàbá. Ikaba unda ya idaba kusadea. Igodaba kuse komboragadaba. Leketolia makundelebo.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Gbogbo ipá òkùnkùn lórí mi nínú oṣù yìí, gbogbo ipá ọ̀tá nínú ayé ẹ, ẹni tó lépa etí tó gba àìmọ́ wọrí, táwọn ò bá rí mú lọ́gọ́sì, àwọn á rí mú ní September yìí.
Jésù kaba sukotukoto.
Ọlọ́run bà gbogbo ipá náà jẹ́.
Lórúkọ Jésù.
Ipá lé ayé ẹni kiri pé táwọn ò bá rí mú last year, àwọn ò rí mú nínú oṣù, nínú ọdún yìí.
Jésù kàtàkàtà.
Gbogbo ipá wọn, Olúwa bàjẹ́ lónìí.
Lórúkọ Jésù.
Gbogbo ẹni tó ní pé ẹ o, ẹni tó ní kí ẹ̀gàn ṣe ọ́, ẹni tó ní kí ìtìjú ṣe ayé rẹ, ẹni tó ní pé kí àmúbọ́ kó ṣe ọ́, Olúwa bà ipá wọn jẹ́.
Jésù. Jésù. Orúkọ Jésù.
Gbogbo ipá tí ọ̀tá ń sà lórí ayé mi, every effort of enemy over my life, ask the Lord to begin to destroy it.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù.
Orúkọ Jésù, lórí ayé mi lónìí. Olúwa bàjẹ́ o. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́.
Lórúkọ Jésù Kristi, ẹ̀rù tọ́ta dì, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ́dé.
Ọ̀tá gbẹ̀rù rẹ̀.
Wọ́n máa fi ń lo ayé ẹni ní. Ayé rẹ ò gbúdọ̀ gbà. Ó nà kórì rẹ ò gbúdọ̀ gbà bọ̀dé yìí o. Ó nà kí ayé rẹ kó gbáre ni. Ẹrù
tọ́ta dì, ní ó gbé.
ọ̀tá ní Ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló sọ pé ẹni tó gbẹ́ kòtò yóò jìn sínú kòtò rẹ̀. Orí mi kò gbà bọ̀dé.
Ọ̀tá gbẹ̀rù rẹ̀. Ẹ̀rù tọ́ta dì, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀.
Ọ̀tá ilé o.
Bá
Ọ̀tá níjọ, ọ̀tá láàrin ọ̀rẹ́, ọ̀tá lórílẹ̀-èdè, ọ̀tá ní gbogbo ọ̀nà. Óyá óyá, lórúkọ Jésù. Mo sá síbi ìsádi agbára ńlá. Mo sá síbi ìsádi ààbò ní tèmi. Bàbá o.
Ẹ̀rù tọ́ta dì, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Ẹ̀rù tọ́ta dì, ọ̀tá ní ó gbé. Ọ̀tá gbẹ̀rù rẹ̀. Ọ̀tá gbẹ̀rù rẹ̀. Tọ́ta dì, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀. Ẹ̀rù tọ́ta dì, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Orí mi ò gbà. Ẹ̀rù tọ́ta dì, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀.
Mo tó gbẹ́ kòtò sí fún ayé mi. Olúwa bàjẹ́. Iṣẹ́ àdúrà yẹn láti bà nǹkan jẹ́. Ìgbà mi tí nǹkan bá ṣẹlẹ̀, máa gbà ṣé àdúrà ṣé ó lè yí dànù? Káníyàn ẹni yẹn gbàdúrà jẹ́ kí ní yẹn lè yí dànù. Yes, yóò possible. There are many things tó ṣẹlẹ̀ jẹ́ pé àdúrà kálẹ̀ ni ẹ lè gbàdúrà tàbí ó máa ń pa ẹ̀. Kíní yẹn á lè yí. The Lord will just avert it. Á yí sígbó. Àdúrà kò sí nǹkan tá àdúrà ò lè ṣe. And look at it in the scripture. The scripture has testified to life for many people. Bí tí àdúrà ti yí ibi dànù. Hezekiah wọn ni yóò kú. Ó sì gbàdúrà, ó kọjú sógiri pé àdísẹ́ n ò lè kú o, n ò gbúdọ̀ kú. Ọlọ́run sì gbọ́. Dáfídì ó kí pé Ọlọ́run ní àdúrà. Àdúrà yí ikú dànù lórí ẹ̀. Àdúrà máa ń yí ibi dànù tí ó ní ẹ máa ra ìgbà padà. Ìdí tí èèyàn fi ń gbàdúrà náà ni pé kí ibi má bàa ṣẹlẹ̀. Ọ̀tá ń rò ó, ọ̀tá ń pèrò rẹ̀, ọ̀tá ń wò pé àníṣe àwọn ò ní gbà. Yìí màkàpà sóòtò lè màkà rọ́bà kúndó ní masaya.
Ai masida.
Orúkọ Jésù.
Lórúkọ Jésù.
Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé.
Oyè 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 oyè. Ai makaidi masida bakode di bokombra dagaba.
Labrado kaplado kapleda kaba mashigadabagaba. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Oyè oyè yìí dídáyàbá. Lórúkọ Jésù, gbogbo ibi ẹ̀yí dànù, oyè ẹ̀yí dànù nínú ayé wa lónìí o. Lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo ìgbìmọ̀ òkùnkùn, lórúkọ Jésù. Àyíká pàtàlí àmà Father, begin to destroy. Mandaya gaba goba gadagaba ligedegedegedegedegedegaba lagadagadagadagaba mazokotokotokodegaba reketegedegaba. Lórúkọ Jésù, lepatokotokotokota makoporabagaba leketoketeketega rebadegabo leteketebo. Ní orúkọ Jésù, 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 lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàjẹ́, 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 bàjẹ́. Lórúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé wa lónìí, gbogbo ẹrù ọ̀tá, ní orúkọ Jésù, lórúkọ Jésù Kristi Olúwa wẹ, orúkọ Jésù, Olúwa náwó agbára rẹ sórí ayé mi o. Àkókò tó, jẹ́ kí ogun ṣẹ́ lónìí. Ẹ kó porúkọ Jésù mi tó wà. Olúwa, àkókò tó, Olúwa, jẹ́ kí ogun ṣẹ́nu ayé mi lónìí. Ẹ kó porúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, àkókò tó, Olúwa, jẹ́ kí ogun ṣẹ́ nínú ayé mi lónìí. Gbogbo ogun alẹ́ ní kiri, gbogbo alẹ́ ní má dẹ̀yìn, gbogbo ogun agbògo sọnù, gbogbo ogun adojú ògo délẹ̀. Ẹ porúkọ Jésù. Ogun má tẹ̀gbẹ́, ogun má ṣe rere, ogun má ṣe nǹkan tó yẹ kó ṣe láyé, ogun tó jẹ́ kéèyàn débi tó yẹ kó dé. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, àkókò tó, ogun kó ṣẹ́nu ayé mi lónìí. Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀yà, ẹ gbà mí lọ́wọ́ òṣì, ẹ gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Ẹ porúkọ Jésù. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Lift your voice and pray this morning, oh God. Láàárọ̀ ẹni bàbá, ẹjọ́ ṣẹ́nu ayé mi. Láàárọ̀ ẹni bàbá, ẹjọ́ ṣẹ́nu ọ̀nà mi. Lápàtótó kó kápáyàbá lẹ́sẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ máa ṣe kápátátátáta máa so tó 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 tẹ̀kẹ̀bà máa tó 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 tẹ̀kẹ̀tẹ̀rà. Somebody pray that prayer. Gbàdúrà sẹ́, gbàdúrà, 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 gbàdúrà. Ó dandan ni o. Lórúkọ Jésù, oṣù tí fẹ́ lọ báyìí ni o kò gbúdọ̀ tún bẹ́ jáde ní oṣù yìí o. Lórúkọ Jésù, kò gbúdọ̀ tún bẹ́ bẹ̀rẹ̀ oṣù tuntun o. Lórúkọ Jésù, ó dán kí ní ọdún yìí kó ogun yẹn kó wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o nínú ilé mi. Ah, Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Ó yá, sọ fún Jésù. Olúwa bá ọ wí o, bàbá. Sátánì alágbára, Olúwa bá ọ wí o nínú iṣẹ́ mi o. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Ó yá, sọ fún Jésù. Olúwa bá ọ wí o, o Sátánì, á Olúwa bá ọ wí o lórí ilé mi o. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Ó yá, pé Jésù. Olúwa bá ọ wí o, ah, Sátánì o. Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi, ah, Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Ó yá, sọ fún Jésù. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi, bàbá. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Ẹ porúkọ Jésù. Ìwọ agbára tí máa ń dí ayé ẹni lọ́wọ́ nínú ayé mi lónìí, Olúwa ṣẹ́. Ìwọ agbára tí máa ń dí ẹni lọ́wọ́, that always block away a blessing. Ìwọ agbára tí máa ń dí ògo lọ́wọ́ lórí iṣẹ́ mi, ṣẹ́ lónìí. Ó yá, parẹ́ lórí ọ̀nà mi, ṣẹ́. You have a good thought in you. Ó nínú rere inú ọkàn. You have a good plan over your children. There are many good agenda. There are many things that you want to do in life. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó o fẹ́ ṣe. Ẹ wá porúkọ Jésù. Agbára tí máa ń díni lọ́wọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ parẹ́ nú ayé mi. Ẹ sọ fún Jésù. Ìwọ agbára tí máa ń dí ìran mi lọ́wọ́, tó jẹ́ kí a dìde, tó jẹ́ kí n ṣe nǹkan tó yẹ kí n ṣe. Òwò ogun tí máa ń dí mi lọ́wọ́ nínú ayé mi nínú oṣù yìí. Ẹ porúkọ Jésù ní ìrìn àjò mi. Ẹ kúrò lójú ọ̀nà. Gbogbo ohun tí ò fẹ́ fàyè gbọ́, gbogbo ohun tí ò fẹ́ kó o ṣe ohun tó yẹ kó o ṣe, gbogbo ohun tí ò jẹ́ kí olóore rántí ẹ ní orúkọ Jésù, that not allow the atmosphere to favour you, that not allow the atmosphere to bring blessing to your life. Ìwọ agbára tí máa ń dín ní lọ́wọ́, agbára tí máa ń dín ìran lọ́wọ́ o, agbára tí máa ń dín ayé ẹni lọ́wọ́, ìwọ ogun amúnisìn, ìwọ ogun amú ayé ẹni lẹ́rú, ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí máa ń gbóhùn rere sọnù, èyí tí máa ń da ohun rere nù nú ayé ẹni, lórúkọ Jésù, nínú oṣù yìí, ó yá, parẹ́ nú ayé mi. Kò gbọdọ̀ tún bá mi wọnú oṣù tí mo fẹ́ wọ̀ yìí o. Àyà gabagabagaba lè sóńtó lè mẹ́kẹ́tẹ́kẹ́bọ̀. Kò gbọdọ̀ tún bá mi jáde nínú ọdún yìí ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ orúkọ Jésù. Gbogbo èèyàn, Olúwa, láàárọ̀ ìfi ìgbà ọ̀tun fún mi. Give me a new season. The Bible told us after you have suffered a little while, kò ní pé ó máa jìyà kú. Ó ní after you have suffered a little while, ohun tó Ọlọ́run sọ nìyẹn. Ó ní after you have suffered a little while, he said God will establish you and God will settle you. Kò ní pé kíkiní yẹn kó bá olú ẹ̀ kú. Kò ní pé kíkiní yẹn kó bá ayé olú ẹ̀ dálẹ̀. I have suffered enough. Olúwa, fún mi ní ìgbà ọ̀tun. Give me a new season. Olúwa, fi ìgbà ọ̀tun fún mi. Ọlọ́run fi ìgbà ọ̀tun fún Mọ́dékáyì. Mọ́dékáyì, ẹni tó ń dó síwájú ọ̀nà ni. Ọlọ́run fi ìgbà ọ̀tun fún, and God turned him to be a prime minister in the land, ilé àjèjì. Ọlọ́run fi ìgbà ọ̀tun fún Jósẹ́fù. Jósẹ́fù inú túbú ni. Ah ah, Ọlọ́run fi ìgbà ọ̀tun fún. I think he suffered almost like 15 years ló fi jìyà. Kò ṣe wàsá. I believe he was 30 years old that he stood before Pharaoh. So gbogbo àtọ́ ń share story ẹ̀ fáwọn ẹgbẹ́ yẹn tó ń sọ gbogbo ẹ̀, maybe he's around 15 years old boy around that time, was telling his brother, mo rí pé ẹ tẹríba, ìran ẹ̀ dẹ̀ ṣẹ, ìran rẹ yóò ṣẹ lónìí. Ṣàmì dáadáa. Your dream will surely come to pass. Ah ah, gbogbo abógo bínú, gbogbo agbá tí ń bá ògo ayé rẹ jà, gbogbo abógo ṣọ̀tẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run yóò tẹrí wọn bá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fún mi ní ìgbà ọ̀tun. Let me enter a new season ní orúkọ Jésù. Mẹ́kọ̀ọ́ pé Jésù yàrá. Ọlọ́run, láàárọ̀ yìí, lórúkọ Jésù, ní àkókò yìí nínú ọdún yìí, nínú oṣù tí mo fẹ́ wọ̀ yìí ó, rántí pé oṣù tí fẹ́ tán, oṣù fẹ́ mú oṣù tuntun mi rèé. Ai makaili masaida. Ẹ fún mi ní ìgbà ọ̀tun, ẹ fún mi ní ìgbà ayọ̀, ẹ fún mi ní ìgbà àdùnnú, ẹ fún mi ní ìgbà àṣeyọrí. Ìwọ ìgbà ìkorò, ìwọ ìgbà ìbànújẹ́, ìwọ every season that makes you to shed tears, gbogbo ìgbà tí ń gbomijé lójú mi, àkàpàtàkàbà, gbogbo ìgbà tí ń fi ọ sínú ipò òrònú, Olúwa, fún mi, give me a new season. Ẹ fi ìgbà tuntun fún ayé mi. Bó o ṣe fún Joseph, èyí tó mú ìran rẹ̀ ṣẹ, èyí tó fún ní ìgbà ọ̀tun, bó ṣe fún Dáníẹ́lì ní ìgbà ọ̀tun, ní orúkọ Jésù. Somebody pray lórí àwọn ọmọ mi. Ẹ fún mi ní ìgbà ọ̀tun. Ẹ mú ìyà kúrò lórí mi, ẹ mú ìyà kúrò lórí ayé mi, lórí ọ̀nà mi. Somebody pray pé kí Olúwa kó mú ìyà kúrò, ọwọ́ ìyà kó kúrò nínú ayé, ọwọ́ ogun kó kúrò, ọwọ́ ìbànújẹ́ kó kúrò. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúà: Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi yìí yóò di ayọ̀ fún mi. Ọ̀rọ̀ ayé mi yóò di ayọ̀. Ẹ jẹ́ n rí ìtàn rere pa. Ẹ jẹ́ kí n rí ìtàn rere pa. Ẹ porúkọ Jésù. Lábẹ́ bó tilẹ̀ kó rí, Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀ fún mi. Ẹ má jọjọ lọ. There are certain things kí Ọlọ́run kó ṣe fún wa báyìí. There are certain things that you need now, At one point in time, you will not enjoy it. You will not able to enjoy it. When you come to a certain point in time, tó bá yá gangan, díẹ̀ lẹ́yìn á lè gbẹ́ran mọ́. Bẹ́ẹ̀ ni, díẹ̀ lẹ́yìn á lè gbẹ́ran mọ́. When that God is telling us that will make our youth days to be useful for Him. Ìgbà lọ́lọ́run, God love when we use our youth for Him. At one point in time, nǹkan tí o lè ṣe ní tó yẹn lè ṣe 20 years ago kò lè ṣe mọ́ o. Bẹ́ẹ̀ ni, Olúwa máa mí ẹlẹ́ẹ̀lẹ́ ní. Ẹ jẹ́ kí ìgbà tún wọlé wá. Ẹ yí ìgbà padà fún mi. Lórúkọ Jésù, ẹ fún mi ní ayọ̀ mi. Olúwa, fún mi ní kíákíá ni bàbá. Ẹ ṣe mí lógo yìí. Kíákíá ni bàbá. Ẹ ṣe mí lógo yìí. Financial blessing, financial breakthrough ní orúkọ Jésù. Ẹ ṣe àwọn ọmọ mi lógo yìí. Òun ló lè ṣe. Tí ò bá ṣe, kò sẹ́ni tó lè ṣe. Tí ò bá yí ìgbà padà fún ọ, kò sẹ́ni tó lè yí padà. Oh, he said with strength that no man will prevail. Ẹ fi mí lógo yìí, bàbá, nínú ọdún yìí, nínú oṣù tó fẹ́ parí yìí o. Rántí pé oṣù tí fẹ́ lọ báyìí náà ni o tún fẹ́ mú oṣù tuntun yìí. Àyà gàdàgàbà bẹ́ẹ̀ lọ́dún yìí náà sì ń lọ. Màkáìlì masáìdà. Ẹ ṣe mí lógo yìí. Ẹ dá ìgbà padà fún mi. Ẹ dá ìgbà ayọ̀ padà fún mi. Ẹ jẹ́ kí n wọnú ògo ayé mi lọ. Ẹ jẹ́ kí n wọnú ògo ayé mi lọ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n rí ìgbà mi lò. Somebody pray. Ẹ jẹ́ kí n rí ìgbà mi lò. Àwọn ọmọ mi, Olúwa, jẹ́ kí n rí ìgbà wọn lò. Ọkọ mi, Olúwa, jẹ́ kó rí ìgbà rẹ̀ lò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù, gbogbo ibi tí ẹ̀tọ́ mi bá bọ́ sí, Olúwa, gbà jáde fún mi. Ah, gbogbo ibi tí ẹ̀tọ́ mi bá bọ́ wá, Olúwa, gbà á. Ire mi tó ń bẹ lọ́wọ́ èèyàn, Olúwa, gbà á fún mi. Olúwa, gba ire mi fún mi lọ́wọ́ olóore mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ oore mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ìwà agbára tí ń di lọ́wọ́, ìwà agbára tó pé Ọlọ́run sọ pé nínú ẹ̀mí, Ọlọ́run sọ pé ìyanu ti ṣẹlẹ̀, but nínú ojúkorojú, alágbára kan sọ pé ó tì, and that blessing is hanging in the spirit. Bẹ́ẹ̀ ni, nínú ẹ̀mí, àdúrà Daniel ti gbà, ṣùgbọ́n ó wá kó ojúkorojú kó gbà, ṣùgbọ́n alágbára Persia ó di lọ́wọ́ o. Ọlọ́run ti ní kan lọ fún níre, ṣùgbọ́n kò mà tẹ́ lọ́wọ́. That means that many blessing that is hanging in the spirit. Àwọn oore kan wà tí ọ̀tá ṣe dí lọ́wọ́, tán gbé pamọ́, tí òjò tẹ̀ ọ́ lọ́wọ́. Ọlọ́run ti dáhùn nípa on God's aspect, nípa ti Ọlọ́run. Ọlọ́run ti dáhùn àdúrà yẹn, ṣùgbọ́n alágbára ló ti o. Ìyẹn ló tún wá pé Ọlọ́run lórí alágbára tó ló tì. Ó ti béèrè, Ọlọ́run ti fún ẹ. Daniel béèrè, Ọlọ́run ti fún. Bíbélì wípé that very day, I was just thinking this afternoon, and that scripture say, your Father knows the need. Ọlọ́run mọ àìní wa. So I was just pounding in my heart. I was thinking but Ọlọ́run bá mọ àìní, why now we have to suffer and pray, pray, pray before we get what God knows that we need? That's my thought this evening that was just pounding in my heart. There's a scripture that just, and I said, oh, Ọlọ́run mọ àìní wa ká tó béèrè. Why now you have to ask, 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 ask for ohun tí Ọlọ́run mọ̀ pé o nídìí tó wá jẹ́ ìnira? Is he on God's side? No, he's not on God's side. It's two ways: on your side, on my side, and also on enemy side. It's on God's side. God is a faithful God to his word. He's committed to whatever he has declared to you. Call upon me and I will answer. If you never say he will not answer you, that's why you need to call him. Oh yeah, ẹ mú ìdíwọ́ yẹn kúrò. Ẹ mú ìdíwọ́ yẹn kúrò. Ẹ mú ìdíwọ́ yẹn kúrò. Gbogbo agbára tí ò fẹ́ kí n ríre yìí lò. Gbogbo agbára tí ò fẹ́ kí n rógo yìí lò. Gbogbo agbára tí ò fẹ́ kí olóore rántí mi. Gbogbo agbára tí ò fẹ́ kí ìyípadà kó dé bá ayé mi. Agbára yìí, májẹ̀mú yìí lórí mi, májẹ̀mú yìí lórí ìrìn àjò mi, ẹ gbiná sọnù láàárọ̀ yìí ni o. Ẹ gbiná sọnù. Májẹ̀mú adánidúró, májẹ̀mú amúnisìn, májẹ̀mú adárédànù, májẹ̀mú abárejẹ́, ó yá láàárọ̀ yìí ni. Olúwa yóò ṣe ayayaba lentaliaba. Somebody pray, lift a voice and pray this morning. Láàárọ̀ yìí ni, Olúwa, láàárọ̀ yìí ni, jẹ́ kó ṣẹ ní orúkọ Jésù. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ gbẹ̀tọ́ ọmọ mi fún mi. Ẹ gbẹ̀tọ́ ọmọ mi fún wọn o lórúkọ Jésù. Ẹ mú lé wọn lọ́wọ́. Èrè àwọn ayé àwọn èèyàn yìí, ẹ bẹ̀rẹ̀ sí fún wọn lórúkọ Jésù.
Ohun tá ń béèrè fún, ọ̀run ẹ ṣe fún wa. Amakapatoko pakapaya makopotoko pekelegedegeba makapako pakatakata ayakatakataka masokotokotokoto repetokotoko paraba. Somebody pray that prayer. Matokotokotoba. Somebody pray. Reketekedeba. Ó nà kọ́lọ́run kó ṣẹnu ayé ẹ̀ láàárọ̀ yìí o. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, oṣù yìí ti ń lọ o. Ogun ayé mi jọ parẹ́ ní oṣù yìí. Kò tiẹ̀ láàárọ̀ ẹ̀ ní jẹ́ kí ogun ayé mi parẹ́ lónìí, kò gbọdọ̀ tún bẹ́ẹ̀ bóṣù yìí. Jẹ́ kí ìdààmú mi tán, ẹ pa mí lẹ́rìn ayọ̀. Ah, ó mà dáa kí àdúrà gbà o. Ó mà dáa kí Ọlọ́run ṣe nǹkan tí èèyàn ń béèrè fún o. Ọkàn wa balẹ̀, inú àwa dùn. Ó mà dáa kí èèyàn rí ohun ayọ̀ tó ń fẹ́. Kí èèyàn máa gbàdúrà kó má rí yẹn, kò ṣe nǹkan gidi. Ẹ wò, kí èèyàn fẹ́ nǹkan kó má tolú ẹ̀ lọ́wọ́. Ohun tó tọ́ ẹ pé kò ń ṣe nǹkan gidi o. Ó máa mú ọkàn, ó máa, Ọlọ́run gan mọ̀ pé ó máa mú ọkàn pòrúurú, ó sì máa mú ọkàn rẹ̀wẹ̀sì. Tí àdúrà bá gbà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó máa ń sọ ọkàn jí ni. Ó sì máa ń fi pé, ah, Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ohun Sátánì fẹ́ ṣe ni pé he want to frustrate you. Ìjọ tó ti ń gba ẹ̀ṣẹ̀ rẹ̀ pé Ọlọ́run wà pẹ̀lú ẹ bá. He want to discourage you from God. O kàn ń gbàdúrà, ṣé Ọlọ́run tiẹ̀ wá, ṣé wàá rò pé Ọlọ́run wà pẹ̀lú ẹ bẹ́ẹ̀ yẹn? Ẹ porúkọ, ó yẹ ẹ ṣe fún mi. Olúwa, ẹ ṣe fún mi ní ọdún yìí. Olúwa, ẹ ṣe fún mi ní oṣù yìí. Lórúkọ Jésù, ọ̀nà àbájáde mi, ọ̀nà àbáyọ mi là síbi ògo. Lórúkọ Jésù, síbi ìmúṣẹ. Ọ̀nà àbájáde mi, ọ̀nà ògo mi. Lórúkọ Jésù, my way out to my blessing fún àwọn ọmọ mi. Lórúkọ Jésù, lórí ọkọ mi, ọ̀nà àbájáde mi là, ọ̀nà ògo mi là. Ẹnìkan gbà á pé kí ọ̀nà àbájáde fún ayé rẹ kó là, pé kí ọ̀nà ògo rẹ là. Ah, làgó bàkàpà tẹ́kẹ́tẹ́, àkàpàtó kàtẹ́kẹ́tẹ́, àkàpàtó kó paraba, masoto kó pẹlẹgaba, masoto tó pẹrẹgẹdẹ, mẹkẹpẹkẹtẹkẹtẹkẹbọ, mako prẹndẹkẹtẹkẹbọ. Somebody pray ní orúkọ Jésù. Ọ̀nà àbájáde mi o, ọ̀nà àbáyọ mi là. Ẹnìkan gbà á, ọ̀nà àbájáde rẹ lórí ọmọ o nínú oṣù yìí o, lórúkọ Jésù, kó là fún ọ, kó là fún ọ, kó là fún ọ nínú oṣù tó mú yìí lórúkọ Jésù, nínú oṣù tó tún fẹ́ wọ̀ yìí, ràbàgàgàbà èkètòrí àmàgàbà lèkétekèdè, nínú oṣù tó fẹ́ parí yìí o, lórúkọ àtẹ́lẹ̀ tó fẹ́ wọ̀ lọ ní orúkọ Jésù, ọ̀nà àbájáde rẹ kó là, ọ̀nà àbáyọ rẹ kó là nínú ọdún tó mú yìí lórúkọ Jésù, ọ̀nà àbájáde rẹ kó là. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí ojú mi kó ríre, jẹ́ kí etí mi kó gbọ́ ire, jẹ́ kí ẹsẹ̀ mi kó tẹ ibi ire láyé. Olúwa, jẹ́ kí ojú mi kó ríre o. Ìrètí pípẹ́ ó máa ń mú ọkàn ṣàárẹ̀ ni. Ó dẹ́ kó bára ẹ níbi ayọ̀ yẹn tó ti ń retí. Olúwa, jẹ́ kí ojú mi kó ríre, jẹ́ kí ẹsẹ̀ mi kó tẹ ibi ire mi, jẹ́ kí ọwọ́ mi kó tẹ kó kan rí ayé mi. Ẹ ò kò gbúdọ̀ sá fún ọmọ. Ire náà òkùtù ọ̀tún fọ ayé rẹ ru mọ́ o. Ẹ jẹ́ kí ojú mi kó ríre, ẹ jẹ́ kí etí mi kó gbọ́, ẹ jẹ́ kí ọwọ́ mi kó ba ire, ẹ jẹ́ kí ẹsẹ̀ mi kó débi ire. Àà, lórúkọ o ò gbúdọ̀ kú sójú ọ̀nà o. Ní orúkọ tèmi ò gbúdọ̀ gbé. Olúwa, ẹ jẹ́ kí ojú mi kó ríre yẹn o. Lórúkọ Jésù, ìrètí ayé ẹ ti ń retí, ire tó ti ń béèrè fún, ẹ jẹ́ kí ọwọ́ mi bà á, ẹ jẹ́ kí ẹsẹ̀ mi kó tẹ́ bí ire. Ah, ẹ mi gbọ́ èrò ayọ̀. Ó màkàílì màsáìdà. Ẹnìkan gbàdúrà, Olúwa, ẹ mú mi gbọ́ èrò ayọ̀ èyí tí ó ṣe gbogbo ẹ̀rẹ́ jí, that will revive your dry bones, that will revive your joy. Ẹ jẹ́ ẹ mú mi gbọ́ èrò ayọ̀, ẹ múnú mi dùn, ẹ mú ayọ̀ mi kún, ẹ mú ìbànújẹ́ kúrò ní ọ̀rọ̀ mi, àìsílẹ̀kùn ire kò mí. Ó yá, gbogbo èèyàn sọ́dàdúà kólúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín nínú oṣù yìí o. Kólúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín lórúkọ Jésù. Ọ̀run kó dá yín lóhùn, agbára àjíǹde kó wárí fún yín o, agbára àjíǹde kó ṣe tiyín fún yín. Ojú ò ní tì yín, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ò ní sọre nù lórúkọ Jésù. Ohun tán pè ní ìbànújẹ́ ní gbogbo ọ̀nà kó jìnnà sáyé rẹ, kó jìnnà sáyé ọmọ rẹ, kó jìnnà sí iṣẹ́ rẹ. Ọwọ́ Olúwa kó wọ́ ọ rí, ọwọ́ Olúwa kó wọ́ ọ rí, ọwọ́ Olúwa kó wọ́ ọ rí, ọwọ́ Olúwa kó wọ́ ọ rí.
Ọwọ́ Olúwa kó wọ́ ọ rí. Ọwọ́ Olúwa kó gbórí rẹ sókè. Ọwọ́ Olúwa kó wọ́ ọ rí. Ọwọ́ Olúwa kó gbórí rẹ sókè. Ọwọ́ Olúwa kó wọ́ ọ rí. Ọwọ́ Olúwa kó gbórí rẹ sókè. Ayọ̀ rẹ kó kún. Ìbànújẹ́ kó kú ọ. Ìbànújẹ́ kó kú ọ. Ẹkún kó jìnnà. Ẹkún kó jìnnà. Kó jìnnà. Kó jìnnà. Kó jìnnà. Kó jìnnà. Kó jìnnà. Àyà gàbàgàbà. Kó jìnnà sílé rẹ. Ẹkún kó jìnnà sí ayé ọmọ rẹ. Ẹkún kó jìnnà sí ọ̀nà rẹ. Ẹkún kó jìnnà sí ìdáwọ́lé rẹ. Ní orúkọ Jésù, kí Olúwa kó ṣe ohun tuntun. Ní orúkọ Jésù, kó Olúwa kó ṣe fún ọ ohun tó ń fẹ́ yẹn, ọ̀nà rẹ̀ kó là. Àyà gàdé kàpẹ́lìà èlìmẹ̀ ebra gabagabagaba lè sọ́ńtò lè mẹ́sẹ̀ǹtẹ̀. Ohun tó ń béèrè yẹn, ọ̀nà rẹ̀ kó là. Ohun tó ń gbàdúrà fún yẹn, ọ̀nà rẹ̀ kó là, kó là fún ọ. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ọmọ o. Lórúkọ Jésù, ọ̀nà rẹ̀ kó là fún ọ. Lórúkọ Jésù, kò gbúdọ̀ dàrú mọ́ ọmọ. Lórúkọ Jésù, ohun tó ń béèrè yẹn, ọ̀run kó fún ọ. Gbogbo iṣẹ́ alágbára àwọn ènìyàn lórí ọ̀rọ̀ ayé ẹ̀, lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀, lórúkọ Jésù, lóru èní kó di asán. Láàárọ̀ yìí kó di asán. Gbogbo ọ̀rọ̀ tá ò di, èyí táyé sọ, gbogbo ọ̀rọ̀ tó ń ṣiṣẹ́, èyí tó lòdì, gbogbo ọ̀rọ̀ tí ń bá ayé rẹ rìn, lórúkọ Jésù, èyí tó dàpọ̀ mọ́ ìrìn àjò rẹ, lórúkọ èyí tó ń fọ̀ sẹ́yìn, ọ̀rọ̀ náà jáde. Agbára ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ, ó gbé mi. Orúkọ Jésù gbé mi. Orúkọ Jésù gbé mi. Ọ̀nà ńlá fún ọ. Ó ṣe rere o lórúkọ Jésù. Oṣù tó wà yìí, lọ ṣe rere ńbẹ̀. Oṣù tó fẹ́ wọ̀ lọ yìí, kó lọ ṣe rere ńbẹ̀. Ní ọdún yìí, kó ṣe rere ńbẹ̀. Ní ayé kan ètò wà, kó ṣe rere ńbẹ̀. Káyé kí ọ kú oríire. Bẹ́ẹ̀ ni kò rí fún ọ. Ò ní sọnù. Ò ní sọnù. Ẹ̀mí rẹ ò ní sọnù. Aláàbò Góṣẹ́nì kó dáàbò bò ọ́. Ò ní sohunkóhun nù. Ò ní gbọ́ èrò ìbànújẹ́. Ayọ̀ ní tilé rẹ o. Ayọ̀ lórí ọmọ. Ayọ̀ lórí iṣẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni kò rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, ohun tí mò ń fẹ́ kó ṣe fún mi láàárọ̀ yìí rèé. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dá àwọn èèyàn yìí lóhùn o. Jẹ́ kí ayọ̀ wọn kó kún. Jẹ́ kí inú wọn kó dùn. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, jẹ́ kí ayọ̀ àwọn èèyàn yìí kó kún. Jẹ́ kí inú wọn kó dùn. Jẹ́ kí ojú wọn kó ríre yìí. Olúwa gbọ́, ìrì ọ̀run kó sẹ̀ sí ọ lára. Ìtura kó dé bá o. Kó gbé ayé ní ìrọ̀rùn. Kí ìrọ̀rùn kó dábò kó dàpọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ. Lórúkọ Jésù, kò ní máa dàrú mọ́. Yóò máa ṣe é ṣe fún ọ ni. Kò ní dàrú mọ́. Yóò máa jẹ fún ọ ni. Kò ní bàjẹ́ mọ́. Yóò máa yanjú ni. Bẹ́ẹ̀ ni yóò rí fún ọ o. Láì lórúkọ Jésù Kristi. Gbogbo ìrìn àjò, kọ́lọ́run kó bọ́ ọ rìn, kọ́lọ́run kó ṣáájú ẹ lọ, kọ́lọ́run kó pèsè àyè fún ọ. Gbogbo tó wà wájú ẹ láti ṣe, kí Ọlọ́run kó bẹ́ẹ̀ ṣe o. Lórúkọ Jésù, ọjọ́ náà ò ní bàjẹ́, ọjọ́ náà ò ní dàrú. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Mi gbọ́. Àmín. Kólúwa kó yomi ẹ sí mọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ, kó mú ìwòsàn wá, kó mú ìtura wá lórúkọ Jésù. Gbogbo ẹni tí ń ṣàìsàn, kó gba ìwòsàn. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ ẹ lọ́rọ́mọ bí o. Bẹ́ẹ̀ ni ó rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú láàárọ̀ yìí. God bless you. Thank you for being here. Oore ọ̀fẹ́ Jésù bá yín gbé o. Jáde yín, kẹ́ jáde sọ́wọ́ rere ni o. Kẹ́ ẹ sì ní ẹ̀rí ohun rere. Bẹ́ẹ̀ ni ó rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Thank you for being here. God bless you. See you in the morning. God bless you. Bye bye.